Hello everyone, welcome to Toyeen Talks. Báwo ló ṣe ń lọ lọ́dọ̀ yín? Okay, this is just a quick one. I like to thank you all for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Mi fẹ́fẹ́, ṣé kí n sọ ìdí tí Ṣé kí n sọ ìdí tí ọkùnrin fi ń cover obìnrin?
Mo ń gbọ́ yín, sà. Mo ń gbọ́ yín.
Àtọkùnrin. Ṣé mo pé ọkùnrin ló jealous jù? Tí wọ́n bá dẹ̀ sọ fún ọkùnrin wípé tí àwọn èèyàn bá sọ fọkùnrin, tó àwọn èèyàn bá mọ̀ pé ìyàwó lágbájá ń ṣàgbèrè, tí ọkọ dẹ̀ mọ̀ tó dẹ̀ ń bò ó, believe pé tóun bá bàjá, tóun bá sọ síta, àwọn ayé á rí mọ̀ wípé òun ò tọkùnrin ló jẹ́.
God bless, God bless you.
Ego issue ni.
Mi ṣeré o.
Ego issue ni.
Many homes ní kinní yẹn ti ń ṣẹlẹ̀.
Excuse me, Mo fẹ́ pa ìtàn kékeré kan fún yín. Ẹ má bá tàn mí lọ.
Èmi gan ní story kan tó jọ mọ́, màá sọ fún yín.
Bàbá kan wà, ó ní owó níbi tí wọ́n ń náwó dé. Kò sí nǹkan tí ò fi tọ́jú ìyàwó ẹ̀, kò sí nǹkan tí ò fi kẹ́ ìyàwó ẹ̀. Ṣùgbọ́n pẹ̀lú gbogbo business ẹ̀, afẹ́ ṣe lè afẹ́ ṣọ̀hún. Ṣé mọ̀ pé síbẹ̀síbẹ̀ obìnrin tó bá máa ṣàgbèrè, kì í ṣe pé wọ́n ń fìyà kankan jẹ.
Bẹ́ẹ̀ kò ní ìdí kó fìyà jẹ kó tó ṣe.
Inú ẹ̀jẹ̀ ló wà. It's just like wọ́n ní èèyàn jalè. Tí ò bá ti sí nínú ẹ̀jẹ̀, kò sí nǹkan tó lè fi jalè. Now, ó wá fẹ́ bàbá ẹ̀. Bàbá yìí ó wá fẹ́ lọ sí London, ó ti dágbére, ó ń lọ sí London lọ́jọ́ báyìí báyìí, mo ń lọ sí London lọ́jọ́ báyìí báyìí. Ìyàwó ẹ̀ náà ti mọ̀ pé bàbá ti lọ sí London, ó ti lọ bá lè oní olórí burúkú yẹn ti lọ yọ, ọjọ́ báyìí ló ń lọ, ọjọ́ báyìí ni kò resume.
Ẹ jẹ́ ká tap, ẹ jẹ́ ká tap, ẹ jẹ́ ká tap, ẹ jọ̀ọ́.
Ọjọ́ báyìí ló ń lọ, ọjọ́ báyìí ni kò resume o. Bàbá dẹ̀ lọ sí, ó dé airport, òjò burúkú kan rọ̀, wọ́n cancel flight. Bàbá dẹ̀ ní spare key ní, obìnrin dẹ̀ ti gbé àlè ẹ̀ wá. Ó ṣe wọnú ilé báyìí, ó ṣe sílẹ̀kùn báyìí, ọkùnrin mi ló bá lójú ìyàwó ẹ̀ o. Ẹ mọ̀ nǹkan tó ṣe, ó ní ó dẹ̀ padà sẹ́yìn, ó ní, "I'm sorry." Ibi tí ọkùnrin yẹn ti ń gbọ̀n, tó ti ń gbọ̀n, tó ti ń gbọ̀n, ó gbàgbé walking stick ẹ̀.
Ṣé yẹn àlè àbí ọkọ?
Àlè.
Ọkọ.
Àlè tún lo walking stick. Aláàbọ̀ ara ni wọ́n ni.
Oh no, ta ni obìnrin tí obìnrin bá nífẹ̀ẹ́? Kò sí anybody tí obìnrin bá nífẹ̀ẹ́ tí ò lè bá sùn.
Ah, àwọn sùbìláì.
Èwo ni àwùjọ bìláì?
Oní walking stick náà tí wọ́n á ń fẹ́.
Ah, ìfẹ́ ibi tí ìfẹ́ wọn lọ nìyẹn, ó tọ́ níjà ẹ̀dọ́ sọ.
Ìfẹ́ tí wọ́n fọ́jú.
Ṣé ń gbọ́ bẹ́ẹ̀ yẹn?
Tó bá wùn fẹ́ ló lè lọ.
Wàhálà wà, wàhálà wà o.
Máa jẹ́ bàbá bá ń gbèsè tó ti darúgbó.
Ẹ ló tún wá lọ.
Àwọn kan ló walking stick tó ń ṣiṣẹ́ ju ọmọdé lọ.
Ó dà, ó dà. Ẹ mọ̀ sọ̀rọ̀.
Ṣe tún sí mọ àwọn yẹn náà, percentage mélòó làwọn yẹn tún wà?
Ẹ má wò ó rí.
Ìsà ìmọ́lẹ̀ wo dákun mọ́. Ẹ jẹ́ kó parí sórí wọn ká lè clear àtẹ̀gbọ́dọ̀ fígọ̀ yẹn máa bá wa clear ìkan tó kúrò lórí ètò lálẹ́.
Mo fẹ́ yẹ ká máa rẹ́rìn lẹ́ẹ̀kọ̀ọ̀kan.
Ó yá sá.
Ọmọkùnrin yẹn ó sá lọ, àlè sá lọ.
Pẹ̀lú walking stick.
Wọ́n ní wọn ò rí walking stick mú lọ.
Kò rí mú lọ. Gbogbo sórí yìí wà nínú Bíbélì.
Ah, oní walking stick yìí náà.
Ó tún wà nínú Bíbélì.
Ah, ah. Èmi ò gbọ́ yẹn rí, ṣé wọ́n ti ń lo walking stick ní Báíbù?
Bẹ́ẹ̀ni.
Ẹ máa gbọ́, ẹ máa
Ó dàbẹ̀ nípa gbogbo kúrò nínú ẹ̀fù yìí o.
Ẹ má ti gbẹ́rì mi jẹ́ ọ̀wọ́.
Mr. Jaido, Jaido, ní báàsì wọn ló wà nínú
Uncle Jaido, inú fáàsì wo láti rí walking stick tó wà ní Báíbù?
Níbo ló wà?
Nínú Báíbù ká lè kà jáde.
Tí Kìrìsìtẹ́nì kan bá wà tí Kìrìsìtẹ́nì bá ti wà láàárín yín tó ń ka Bíbélì ẹ̀ déédéé, ó ti mọ ibi tí mò ń lọ.
À gbé Báíbù yẹn jáde lálẹ́ yìí. Àmọ́ bí tó wà.
Ok, ṣé nínú eléyìí tí ẹ sọ pé ṣé airport ti wà láyé ìgbà yẹn náà ni?
Ẹ máa gbọ́ ìyẹn tó ṣe rí gbogbo bó ṣe wà látẹ̀kọ̀ kọ́ ṣe.
Bíbélì kẹ̀.
Bó ṣe wà látẹ̀kọ̀ kọ́ ṣe ẹ̀dùn ẹ máa gbọ́.
Ó mọ̀rọ̀ kan lálẹ́ yìí o.
A rí fi Bíbélì kẹ̀.
Bó ṣe wà Bó ṣe wà látètè kọ́ ṣe, ó ń bẹ nísìnyí, bẹ́ẹ̀ ni ó sì máa rí títí láéláé.
Ó ga o.
Ayé àìnípẹ̀kun.
Gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ láyé ìsìn kì í ṣe kó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ sí í ṣẹlẹ̀, ó ti pẹ́ tó ti ń ṣẹlẹ̀. Náà ìgbà tí máa yẹn dẹ̀ ti mọ̀ wípé tó ń bá pariwo obìnrin yìí jáde, òun ò ní pẹ́ kú. Ṣé rí àwa ọkùnrin tá a bá ká ìyàwó wa mọ́, àwa small mind là ń pariwo obìnrin síta. Àwọn tó jẹ́ ọkùnrin, wọn á dákẹ́ bíi ti bàbá yẹn.
Tó bá jọ́kùnrin gidi, wọ́n á dákẹ́.
Tó bá Wọn á dákẹ́ torí dídákẹ́ yẹn, ó pa ọkùnrin, ó pa obìnrin. Tó bá ti pariwo yẹn, gbogbo nǹkan tó fẹ́ ṣe nìyẹn, obìnrin ti mọ̀.
Bọ̀ tóbìnrin Yorùbá wá stop nǹkan?
Kò lè stop, ó ti wà nú ẹ̀jẹ̀.
Ah, ah. Ẹ̀yin náà dẹ̀ tún máa bá sùn.
Irọ́ bàbá, ìgbà tí bàbá yẹn ti wá mọ̀ wípé alágbèrè lòun fẹ́, bó ṣe lọ tó báyìí, ó kúnlẹ̀, ó ní pa mí sílẹ̀ kí wọ́n má pa mí síta. Ah, ó lóun ò lè pa ó, ó lóun ò, ó ní kò sí nǹkan kan tó lè jẹ́ jù. Ó ní ṣùgbọ́n nǹkan tó o ṣe tó wọn á fi dáríjì ẹ̀, máa fún ẹ ní pépà tó bá ti lè kọ sílẹ̀. Ó ní tó bá jẹ́ ìyẹn ni Olúwa á kọ sílẹ̀. Ó dẹ̀ kọ sílẹ̀, ó ní kó sáìn, ó ní ó dẹ̀ fi obìnrin yẹn lẹ̀. Best friend ẹ̀ kò gbọ́ lẹ́nu ẹ̀.
Bọ̀ ṣé woman yẹn wá stop ẹ̀ àbí kò stop?
Ṣé rí ẹni obìnrin tó bá ti ń ṣàgbèrè, ẹni ọkùnrin tó bá ti ń ṣàgbèrè, bẹ́ẹ̀ sùn wọn mọ́lẹ̀, wọn á já. Wọ́n ń kọ́ lórin ní gbogbo ìgbà.
Ok, ẹ jẹ́ kí n tún bẹ̀rẹ̀ question kan. Ṣe àwọn tó àwọn èèyàn wà tó ń wà ká lè clear ẹ̀. Tí obìnrin Yorùbá wá stop yẹn, ṣọ́kùnrin yẹn ṣì máa bá a sùn ní àbókàn máa fi dígẹrẹwu síbẹ̀?
Mo wá fẹ́ sọ solution fún ọkùnrin báyìí. Ẹ máa gbọ́, mi ò ti parí story mi.
Ok sir, ẹ bá wa ṣe ìgbà àwọn èèyàn tó jẹ́ ká ṣe short short short, káwọn èèyàn náà lè sọ̀rọ̀ kán lè bá wa dáwọ́ ọkùnrin pọ̀ nílé.
Ẹ má worry. Ọkùnrin yẹn àti walking stick o àti lẹ́tà tó kọ fún un, ó lọ sí ibẹ̀. Kò jẹ oúnjẹ ẹ̀ mọ́. Kò bá sùn mọ́.
Ah, arẹ́jì ti tọ́nù.
Bẹ́ẹ̀ni, ṣùgbọ́n tó bá le, kò lè jáde.
Ọ̀.
Nígbà náà ṣe ń ṣe ń bẹ.
Àbí o.
Kò lè jáde. Ọkùnrin tó bá ti lóbìnrin jáde, ah, á máa jìyà o.
Ah, ọkùnrin á tún jìyà.
Ṣé ọ̀rọ̀ mi á máa
Mo ẹ sì rí o, Mr. Okujaidọ̀ yìí. Okujaidọ̀. Ṣé first time tẹ́ máa wá sí platform yìí lélẹ́yìí?
Ọkùnrin, mo ń sá fún yín ni, mo ti pẹ́ mo ti ń wò yín ni mo ń wá mi ò dúró.
Ìdílé fẹ́ ṣíra fún wọn.
Nígbà tó bá tún tí ò bá tún wá ẹ kò di jẹ́ńjẹ́ mọ́, kò tún gbúdọ̀ kọ́lẹ̀.
Á tún jìyà.
Á tún wá jìyà.
Sir.
Ah, ṣe rí èyí obìnrin, ẹ gbó ju everybody lọ.
Ilẹ̀ Yorùbá la ti mú eléyìí o.
Ẹ jẹ́ kí ọkùnrin jẹ̀rọ, ẹ jẹ́ kán round up. Ó yẹ round up bẹ́yẹn, bá wa round up kó lè yé wa bẹ́yẹn.
Ok, so òun gan ló sọ fún ìyàwó wípé ṣé mo lè fẹ́ ìyàwó tí kékeré tá máa ṣe oúnjẹ fún mi? Ah, ó ní ẹ̀fẹ̀.
Ṣe ẹ ti níbi tán bọ́rọ̀ wọn já sí báyìí?
Ẹ máa bọ̀, kì í ṣe torí ìranù, kì í ṣe torí ìṣekúṣe. Torí kí wọ́n.
Ló bá tán. Ló bá tán, ibi tẹ́ lọ mú wa mọ́ nìyẹn.
Ìgbà tí bàbá máa kú, ìgbà tó máa pín ogún, ẹni kí ni ogún obìnrin yẹn gbà? Ó gba walking stick.
Ah.
Ogún obìnrin.
Wàhálà ti dé o.
Kí nìyẹn wá fún wa báyìí sí?
Ẹ jẹ́ kí wá sọ fún yín ní ti báyìí.
Ẹ má bínú, Mr. Jando, story tẹ sọ yìí, ṣé last year ní àbí bí 100 years ago?
Ẹ má worry.
Ah, ẹ má worry.
Kí ni Mr. Jẹ́jọ́ sọ pé ogún tóbìnrin yẹn?
Walking stick, walking stick náà gún tán pín fún un.
Ẹ jẹ́ kí n wá tún gbé, ẹ jẹ́ kí n gbá wá gbé yín lọ.
Mi believe story yìí.
Ọmọ wa jẹ kí wá yìí o.
Ẹ jẹ́ kí n wá gbé yín lọ sínú Bible.
Ah, ah.
Ah.
Ẹ mọ Naomi?
Uncle Jídé ti ń fún wa ní múlẹ̀ o.
Naomi èwo ń bẹ̀ lẹ́yìn ti fẹ́ àbí ti bo?
Naomi tó wà ní Bíbélì.
Ẹ̀hẹ́, kí ló tún ṣe? Ṣóun náà tún lọ gbé stick ẹ̀?
Walking stick
wà ní.
Bàbá ọkọ ẹ̀, ìgbà tí ọkọ ẹ̀ kú, wọ́n ní kí bàbá ọkọ ẹ̀ ṣú lópó. Bàbá ọkọ ẹ̀ ní òun ò lè ṣú lópó. Ó wá pretend pé aṣẹ́wó lòun. Ó wá lọ bá bàbá ọkọ ẹ̀. Bàbá ọkọ ẹ̀ wá rí, ah, obìnrin máa fáyìn, jẹ́ kí n sáré bá sùn. Ó bá sùn. Ibi tó ti pẹ́ pé mo jẹ́ èèyàn pàtàkì nílùú, mo ní reputation nílùú, ó gbàgbé walking stick ẹ̀ sílé obìnrin.
Ah, ṣé nínú Bible náà?
Bẹ́ẹ̀ni.
Ah, mi tẹ̀ wá sí ìkàdé.
Òní walking stick lè tán sọ lẹ́ẹ̀kan yẹn. Ẹ sọ Bible verse yẹn fún àwa náà lọ kà.
Ó gba obìnrin yẹn, bó ṣe bá sùn yẹn, obìnrin yẹn lóyún. Bóbìnrin yẹn ṣe lóyún, àwọn family bàbá ọkọ yẹn wá ní, báwo lọkọ yẹn á ṣe kú tó lọ lóyún síta? Ó gbúgbúgbú, ó gbúgbúgbú. Wọ́n fẹ́ lé obìnrin yẹn jáde. Ó ní, ẹ ṣe mí jẹ́jẹ́. Ó ní ìwọ̀n aṣọ èèyàn tó bá òun sùn. Ó jẹ́ kí bàbá ọkọ ẹ̀ wà ń bẹ̀, ó jẹ́ kí everybody wà ń bẹ̀. Wọ́n ṣe kóra wọn jọ báyìí. Ó ní èèyàn tó ní walking stick ló fún un lóyún.
Bọ́rọ̀ walking stick tó ṣe jáde lélẹ̀ ìṣá.
Bí walking stick, bí bàbá yẹn ṣe rí walking stick yẹn báyìí, ó ti rí mọ̀ pé obìnrin tó ń bá lájọṣepọ̀ tó dress bí aṣẹ́wó kò lè lè. Ó ṣe pa ọ̀rọ̀ yẹn mọ́lẹ̀ yẹn.
Wow. Níyẹn ẹ kí lẹ porúkọ ọmọ yẹn náà ẹ ibo láti máa ibo la Naomi, ibo láti máa rí kà?
Ẹ lọ, ẹ wà nínú Old Testament.
Ẹ bá wa wá fàṣẹ ẹ láwà tá a kà bá jẹ́ ká lọ.
Pásítọ̀ ò ní sọ̀rọ̀ débẹ̀ fún yín.
Okay.
Ah, ah.
So a mọ̀ pé walking stick ti wà nù.
It's not It's not Naomi.
Ó ti wà nù.
Hey, ó ga o.
Ah, ẹ ṣé gan ni, ẹ ṣé gan ni, Uncle Jide.
Jẹ́ kí n mọ̀.
Thank you, thank you. I really appreciate yín, I really appreciate yín. Ah, ọ̀rọ̀ kan tí sórí tó fẹ́ jọ story tí wọ́n sọ yẹn, jẹ́ n sáré sọ níṣẹ́jú kan kí àwọn daddy wa yẹn máa bá wa múra lẹ̀. Ah, mòmí náà ní bàbá kan tán bí ẹ business man ni wọ́n, wọ́n ń ta cement. So bàbá yẹn wá lọ, ó ṣáà bọ́ sí gbòòrò ṣáà òun náà máa ń kóbìnrin kóbìnrin. Bàbá yẹn wá lọ fẹ́ yàwó, ó wá ṣáà fẹ́ yàwó tuntun gbà yẹn. Bá tó lọ fẹ́ yàwó, ṣé wá rí ìyáálé yẹn, àwọn Kújídé mà ti lọ. Ó dà ẹ yá máa gbọ́ wa àmì kẹ́ ẹ kú òun bẹ́ẹ̀ o, a ní kẹ́ ká sáré kẹ́lòmíì náà sọ̀rọ̀ ni. So bàbá yẹn wá, ìyáálé yẹn wá kí n ṣiṣẹ́. Gbogbo àtọ́kọ̀ wá lọ fẹ́ yàwó yẹn, ó bá lóun náà fẹ́ lọ máa ṣiṣẹ́. So woman yẹn wá lọ, ó wá fẹ́ lọ gba distributor àwọn oní cement. Pàtó máa wá débẹ̀, ó wá lọ bá bọ̀bọ̀ kan pàdé ara àwọn tó ń ṣàràmọ́, wọn máa ń kó cement ń bẹ̀ wọ́n máa jọ ń kó cement bọ̀ ṣe bí distributor ni. Along the ọ̀rọ̀ bá ṣàwọ̀, wọ́n bá ṣàlọ́ọ̀fù ara wọn, bí wọ́n ṣàṣe ń kólàbó ara wọn nìyẹn àti ọmọkùnrin yìí. Bọ̀ màmá yẹn, woman yẹn jù lọ díẹ̀, ojú bọ̀ ojú máa yẹn lọ. Káṣá máa fọ̀rọ̀ gùn, ìyá bá lọ lóyún, ìyàwó ṣá lọ lóyún fún, ló bá lóyún. Ẹ̀ pé bàbá yẹn dẹ̀ ní bàbá ti fẹ́ yàwó, so ó ń bọ́kọ ẹ̀já, ọkọ ò bá sùn, ó bá kú mọ́ ṣe fẹ́ ṣẹ́yún, wọn ṣàròyún ṣẹ́. Ọkọ ṣàpadà gẹ́ẹ̀tì pé ìyàwó òun ti lóyún. Wọ́n ṣàfa ọ̀rọ̀ yẹn, wọ́n ṣàfa wàhálà yẹn, fa wàhálà yẹn títí títí tí ìyá bá ṣàkó ẹrù ẹ̀, ló bá kó, ló bá ṣàkó bọ́ta ńlé, ló bá kó lọ. Ṣé ẹ bìlífù pé ìyẹn ọlọ́pàá ló bá wọn yanjú ọ̀rọ̀ yìí? Bàbá yẹn lọ, ó lọ lé ọmọkùnrin yẹn, lọ mú ìyàwó ẹ̀ kúrò bẹ́ẹ̀.
Ga o.
Ìyá bá ṣàfi wọ́n fọmọ mẹ́ta lẹ̀, ló bá lọ. Máa yẹn bá ṣà ọ̀rọ̀ tọlọ́pàá, ó di gbogbo ẹ̀. Wọ́n ṣà lọ gbé ọmọkùnrin, wọ́n ṣà wá ọba ní pé ilé ọ̀bọ yẹn ló wà. Ìyá bàbá ṣáà ní òun kọ́ lòun lóyún, ṣùgbọ́n òun lòun níyàwó. Ọ̀rọ̀ burúkú pé òun ò máìdí o, pé oyún rẹ̀ yóò lo oṣù 9 nílé tòun, ṣùgbọ́n ọmọ tó bá ti bí ọmọ rẹ̀ kì í sọmọ tòun kò, ṣùgbọ́n ìyàwó tòun kò lè gbàyàwó tòun o, pé òun ò kọ̀yàwó ti tòun, wípé àwọn ọmọ tó bí fóun ní ta ló fẹ́ bóun tọ́.
Wọ́n ṣàfà ọ̀rọ̀ yìí, wọ́n yẹn ṣá lóhùn òwà, ó tún sá lọ lẹ́lẹ́kejì. Wọ́n tún lọ wọ́ woman yẹn padà wá. So to cut the story short ni pé nígbà tí wọ́n á pa ẹ, tí wọ́n bá bàbá yẹn pé, à ṣé wàhálà wà bẹ́ẹ̀ ni? Ó ní rárá. Ṣe mọ̀ pé gẹ́gẹ́ bọ́n kúndé ṣe sọ lóòótọ́ lẹ́ẹ̀kan, ẹlòmíì ó máa ní nǹkan tí bàbá yẹn wò tó fi fẹ́ second wife. Ó lè jẹ́ pé bóyá ó love ìyàwó ẹ̀, bóyá nǹkan kan ló kàn ṣàlẹ̀, I don't know. Ṣe ti yé yín? Bò ó insist pé òun ò kọ ìyàwó tòun sẹ́ o, ó lóyún ni, tó bá ti bímọ wàá gbé ọmọ rẹ̀ ń lé tòun, pé ṣùgbọ́n wípé irú rẹ̀ ní wàá gbáyàwó lọ́wọ́ tòun yẹn kò possible. Àwọn kan wà bẹ́ẹ̀. Ṣé ó lẹ́kọ̀ọ́ ẹlẹ́kọ̀ọ́ òun lẹ̀gbẹ́ ẹlẹ́gbà. So ìyẹn lọ bẹ́ẹ̀. Ẹ má jẹ́ ká kúrò lórí topic wa pé prevention níta bá débẹ̀ náà ni pé ọkọ kó HIV wá sínú ilé fún ìyàwó àtàwọn ọmọ ẹ̀. Ó dẹ̀ ti ní látọdún 3 sẹ́yìn, kò dẹ̀ jẹ́ kí family ẹ̀ mọ̀ pé òun ní kinní yẹn until tíyàwó lọ fún antenatal níyàwó get to know pé òun ní HIV. Wọ́n wá ṣe lọ ṣe test fún gbogbo ọmọ wọn. Ọmọ méjì náà ti tẹ̀tẹ̀lẹ̀, ọmọ kan ti nínú àwọn méjèèjì, ìlóyún inú sí ìyá náà gbé sínú àtìyá. Máì dẹ̀ ti ń lóògùn láti bí ọdún 3 ní títí ẹ̀, kò dẹ̀ disclose ẹnu ilé pé òun ní kinní yẹn. So marriage yẹn náà, wọ́n wà lórí pé wọ́n fẹ́ divorce wọn. Tí nǹkan tá a bá débẹ̀ nìyẹn tá a fi sọ pé a trust ara wa mọ́, pé àwọn ọkùnrin o, ẹ jẹ́ ká ra kọ́ńdọ̀mù ká máa gbé sínú mọ́tò wa àbí ká máa fi sínú pọ́ọ̀sì wa. Tó bá jẹ́ pé a lè mára dúró la fi sọ pé èmi wá sọ pé ẹ̀yin ọkùnrin, àwọn ọkùnrin kan wà sọ pé wọ́n lè ṣe without it. Òní mi sọ pé jíjẹ́ fi wọlé wá pé àwọn obìnrin kan náà wà bẹ́ẹ̀ tí a dẹ̀ bá wọn jiyàn. Ṣó yé yín? Ó lè wà bẹ́ẹ̀ lóòótọ́, because to be at safer side, ṣe rí ìgbádùn ìṣẹ́jú 5 yẹn, ó lè lead to anything. Mama kí wa lọ bá wa wò lórí, wọ́n lọ bá wa wò ní Google, wọ́n ní ní Amẹ́ríkà tá wà yìí, wọ́n lára àwọn 1.2 ló ní gbé pẹ̀lú àrùn yìí, HIV yìí. Wọ́n ní ní Nàìjíríà, almost 1.92 million làwọn tó ní HIV ní Nàìjíríà. Ẹ jọ̀ọ́, báwo la ṣe fẹ́ ṣe tí àárín máa multiply figure yìí? Nǹkan tá a bá débẹ̀ gangan gangan nìyẹn. So mi fẹ́ ká kò lórí point wa. So Daddy Fẹ́fẹ́.
Ẹ jẹ́ kí a dá sí ọ̀rọ̀ tó wà
Ok, dá, ok sir, ok sir.
Obìnrin ni mí ò, mi ò ṣọkùnrin.
Ah, obìnrin ni yín. Ah, ohun yín yẹn kì í díẹ̀.
Ohùn wọn dàbí ohùn èmi náà ni.
Ẹ àtọ́ style mọ́lẹ̀ náà ẹ. Ok ma, ok ma.
Ó ṣe jí ni wọ́n á gbọ́ sórí ètò.
Yes.
Gbogbo nǹkan tí ẹ ti ń sọ látàárọ̀ ni mo ti ń gbọ́.
Yes ma.
And very very interesting.
Yes ma.
Ẹ̀rí tá a bá ní ká wò lọ ká wò bọ̀, a gbọ́dọ̀ judge by ratio or something like that.
God bless you ma. God bless you.
Because ilé ayé ta wà yìí sí, ilé ayé ta wà yìí sí, ó ti dojúrú.
Bẹ́ẹ̀ ni o ti dojú kejì o.
Bá torí gbogbo nǹkan tó jẹ́ ń ṣẹlẹ̀, economic crisis gan pẹ̀lú nǹkan tó ń ṣẹlẹ̀ ní gbogbo àgbáyé ń sìn. Kò sẹ́ni tó mọ̀, àfẹn tó bá mọ̀ fúnra oníkùlò mọ̀ọ́kà.
Bẹ́ẹ̀ ni.
Èèyàn fúnra rẹ̀ ló máa mọ̀ bóyá òun mọ̀ àbóhun ò mọ̀. Because of many things tó ń ṣẹlẹ̀ ní gbogbo àgbáyé ń sìn. Ẹ̀yin imagine bọ̀bọ̀ tó wà ní Equatorial Guinea tó bá obìnrin 300 sùn, èèyàn kan ṣoṣo.
Bẹ́ẹ̀ ni.
Ó dẹ̀ ń bá wọn sùn, kò lo condom.
Bẹ́ẹ̀ ni o, God bless you.
Ẹ dẹ̀ ẹ wo ọmọ ìyàwó tó ń bá, ẹ wo obìnrin tó ń bá sùn. Obìnrin tí àwọn obìnrin tí ọkọ wọn ní orúkọ ni. Kò ń ṣe pé owó ló ń jẹ wọ́n níyà, kò ń ṣe pé ilé ló ń jẹ wọ́n níyà, kò ń ṣe pé car ló ń jẹ wọ́n níyà láti lo good car. Torí pé majority àwọn ọkùnrin tó lówó yẹn, tó lórúkọ yẹn, a lot of them ò ní time fún ìyàwó wọn.
Thank you ma.
Ẹ jẹ́ ráwọ̀ obìnrin bá ṣe wà yìí, a wà very sensitive. Téèyàn bá ní ọkọ lé, tọ́kọ bá neglect ìyàwó tó nílé, kò sí obìnrin yẹn lè ṣe ṣìnà. Torí pé ó lè jẹ́ nǹkan kékeré ló máa entice obìnrin yẹn. Ó lè jẹ́ ọkọ ọmọ ọ̀dọ̀ ọkọ ẹ̀ níbi iṣẹ́, ó lè jẹ́ ọmọ ọ̀dọ̀ ẹ̀ nílé, because ó lórúkọ, kò fẹ́ jáde síta láti lè ní òun ṣe ṣìnà pẹ̀lú anybody. When tó bá wà close to that person ló máa bá ṣe ṣìnà yẹn, but kò sẹ́ni tó máa mọ̀. Tó bá jẹ́ pé àṣírí máa yẹn tú ni, gbogbo àwọn tó bá tí bá yẹn bá sùn pátápátá, ẹ̀ lè rò sí wọn láéláé.
But they are the top officers' wives. But Ọlọ́run ní pé àṣírí máa tún kọ́ mi lọ wá débẹ̀.
Bẹ́ẹ̀ ni, tó fi bá kinní yẹn ń bẹ̀.
Ẹ bá mọ gbogbo yẹn ló mọ story yẹn.
Bẹ́ẹ̀ ni sà, bẹ́ẹ̀ ni mà, àwa náà treat ẹ̀ nígbà náà.
But tó bá Tó bá ń sọ́n bì kan tí orú obìnrin yẹn bá wà ń bẹ̀, á ní ó máa sọ pé láyé Ọlọ́run máa jẹ́ ó bá lè tó ṣe gan tó mú wá ní olóṣì ni ó ṣe máa ṣorú ẹ̀, ó ṣe máa ní kíní kan. But torí pé àṣírí wọn máa tú lórí Ọlọ́run ṣe expose gbogbo wọn. Tó olúwa àwa la máa mọ́nú ara wa pé àmì òun ṣe léyìí o, àbí mo ṣe léyìí. Ẹ má kéèyàn má trust anybody.
Yeah, God bless you ma, God bless you.
Tó bí yára ṣe yẹn, wọ́n rò ṣe yẹn ní gbogbo àgbáyé. Má sọ fún yín pé mo wà ní Nàìjíríà ń gbà kan, mo wá dé sí guest house kan. Gbogbo obìnrin tó wá ń ṣe ṣìnà ní guest house, they are married woman.
Tó wá sóòtẹ́ nìyẹn. Hey.
Wọ́n wá sòtẹ́ yẹn, tó ń gbé wá sòtẹ́ yẹn, they are all married woman.
Woman. Àwọn tílé wọn ọ̀rẹ́ rìn, tílé wọn ọ̀rẹ́ rìn, tílé wọn ò dùn.
Mo ní why tó fi rí bẹ́ẹ̀ pé kò sí gbà kan ní Nàìjà á lè máa rí marriage woman tó ṣe ṣìnà.
Bẹ́ẹ̀ni.
Wọ́n bẹ̀rẹ̀ sí ní bèrè lọ́wọ́ pé why tó fi wá rampant sí wọn ni because majority of them ló ń cater fún home.
Àwọn náà ń gbọ́ bùkátà lé.
Ẹlòmíì ló ń gbọ́ bùkátà lé.
Tí ò ṣiṣẹ́ lọ́wọ́ ọkọ.
Salary tó jẹ́ nígbà kò tó nǹkan kan, ó dẹ̀ fẹ́ fi kún. So most thing ni pé àwọn gbogbo wa àtobìnrin àtọkùnrin ká ní ìtẹ́lọ́rùn nǹkan tá a bá ní. A lot of marriages now, they are just managing themselves. They are not true marriage. Ọkọ̀ manage ara wọn Companionship torí pé kì í ṣe kí wà lé ọkọ kọ́lé máa pè mí
ni. Kọ́sẹ̀ máa pè mí Mrs. Hey, Jésù.
Yes, a lot of them are going through a lot of things at home. Obìnrin mi ló wọ́n mọ lọ sí school, obìnrin mi ló ń fìdílé. Ọkọ ọkọ ìjẹ́sọ̀ ọkùnrin ò wà responsible nílé, but ẹ ní gbọ́ǹta ó manage crisis ẹ̀ ni. Ó ti ẹlòmíì ti gbà pé àyànmọ́ mi ni jẹ́ ń gbé.
Kádàrá.
But a máa fi nǹkan míì kún ní abẹ́lẹ̀, kò sẹ́ni tó máa mọ̀. Gbogbo wa ni ó lè ẹni tó lè tílẹ̀ bá mú ba ní bàrà o.
Bọ̀ ẹ wá jẹ́ kí n béèrè question kan mà.
Ẹ jọ̀ọ́, ṣé mo lè sọ̀rọ̀?
Ẹ jẹ́ kí n sáré béèrè question kan lọ́wọ́ wọn kan tó dákẹ́ mà. Instead of tó ń bá mi dáhùn tán, òun lè máa kọ́ bá mi dáhùn, Mr. Afẹ́fẹ́ kan tó ká tó máa lọ sórí ètẹ́fẹ́ sọ. Instead of tóbìnrin yẹn fi ń endure yẹn, tó fi wá ń fi nǹkan míì kún lẹ́yìn yẹn, then tó fi máa sọ pé òkè bóyá kẹ́lòmíì máa bóun ṣe, obìnrin yẹn, ṣé kò ṣeé ṣe kó fi marriage yẹn sílẹ̀ ni mà? Ṣé kò wà preferable?
Ìyá mi.
Yes ma.
Ó ṣe é sọ láti fi marriage yẹn, but kò easy. Kò easy. Àgàgà tó mọ́ bá tẹ̀ ti wọnú ẹ̀, kò easy. Ṣé rí ẹjẹ́ sọ nǹkan fún yín? Marriage tá à ń pariwo yìí kò ń sì sí là ní ìdí marriage yẹn. Ìgbà táwọn ọmọ ṣì wà, ìgbà táwọn ọmọ bá ti lólúkàkú bá ti lọ, tó ti lọ fẹ́yàwó, tó lè ti fọkọ, tó ti wà láyè tiẹ̀, kẹ́yìn ti darúgbó, tọkọ ti darúgbó, ìgbà yẹn gangan la need marriage. Láti sọ àtẹ bá rí ọkùnrin míì, time tó yẹ kí ìyàwó ẹ̀ enjoy ẹ̀, tí ìyàwó ẹ̀ enjoy ẹ̀, tó bá dọwọ́ ọjọ́ alẹ́ ló máa ké yẹn, because ọjọ́ alẹ́ yẹn ló ní ìdòbìnrin yẹn.
Ẹ ṣe wá mọ̀ pé àwọn tẹ wá ń sọ yìí, tó bá bẹ̀rẹ̀ ìgbésí ayé wọn bẹ́ẹ̀ yẹn láti bẹ̀rẹ̀ ọjọ́, ṣe mọ̀ pé kò sífẹ̀ẹ́ nínú marriage yẹn mọ́, wọn ò lè wúlò fúnra wọn lọ́jọ́ alẹ́ náà.
Ó náà mo sọ fún yín pé nǹkan tí mo sọ fún yín gangan náà nìyẹn pé ọ̀ lè wúlò fúnra wọn.
Kí ló wá dé tán pọ́n ṣe wá fira wọn lẹ̀ lọ́jọ́ ọjọ́, kó ní kálukú ṣayé ẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀, kó kán lè fìfòdùnú gbé ìgbésí ayé wọn?
Gbogbo èèyàn kan ló lè, gbogbo nǹkan ló lè ṣe é. Èmi tó bá tó ti mọ̀ pé ok, kí ni mo wà lọ́dọ̀ ọkùnrin yìí fún, kò rẹ̀ kò wúlò fún mi, kò wúlò fún ọmọ akangare ajẹ́ níṣẹ́ di mọ́ sí pé kóbìnrin níṣẹ́ lọ́wọ́, kọkùnrin níṣẹ́ lọ́wọ́. Àwọn tó máa ń jìyà yẹn, àwọn tó jẹ́ pé máa jẹ́ pé housewife, ọkùnrin yẹn ló depend lórí ọ̀ lè stand òun lè máa rí tó máa jìyà jìyà tó máa kú sínú ìyà yẹn. Wọ́n tó bá ti níṣẹ́ lọ́wọ́, tó lè dá dúró pẹ̀lú ọmọ yẹn, tó lè ṣe ok, Mrs, ṣé Mrs yẹn fi ń gbowó ní báǹkì ni? But ẹlòmíì, Christianity tá à ń gbọ́ yìí, àwọn Christianity yìí míì á rò pé, ah, don't divorce, don't do this, don't. Bible doesn't against separation. You can be separated. Kó máa gbé níbì kan, kí máa gbé níbì kan, yín ò ní pé ká fira wá sílẹ̀ because you want to live long.
Èwo ni kóbìnrin wà nílé ọkọ kó máa ṣe ṣìnà lọ sí ẹ̀ṣẹ̀ tó tó láyè kò sí.
Nǹkan tí mò ń sọ fún yín gangan gangan nìyẹn náà. Wà lè ṣe máa wà nílé ọkọ tó máa lọ máa dókó ń ta wà nù ilé, wà dẹ̀ mójú wà mójú jẹ fúrú.
Ó lè pa ọkùnrin yẹn, lè kú lẹ́yìn Ọkùnrin tó lọ ń bá ta yẹn, ó lè gbádùn ẹ̀ gan.
Ó lè kú náà. God bless you, ma.
Ó get rid of the man. You can get rid of the man.
Yes.
Ẹ bá rí most of àwọn tó ń ṣe ṣìnà yẹn, ẹ lọ wo history yẹn. Á dà kọ́ pọkọ ọkọ para wọn.
A sì ń bọ̀ lórí ẹ̀ náà, àwọn tó ń gúnra wọn pa, tán géra wọn ní kinní lọ báyìí, ṣe bẹ́ẹ̀ gbọ́.
So the best bet for you, if you think the marriage is not working, then you can separate.
Because obìnrin Kó ló má ṣe ṣìnà.
O lè wá nílé ọkọ kó máa ṣe ṣìnà.
Ọjọ́ kan wà tó máa ọkùnrin yẹn á fẹ́ ṣe bí ọkùnrin jọ́ kan. Ṣe bí nǹkan tó ṣẹlẹ̀ láàrin ọkùnrin àti obìnrin yẹn náà nìyẹn. Inú bí ọkọ ni nà, torí ó mọ̀ pé wọ́n ń báyàwó òun sùn. Ó dẹ̀ fẹ́, ó fẹ́ wá kóun náà sọ pé òun náà fẹ́ ṣe bí ọkọ, àbí ìyàwó náà ní òun náà ń ṣèṣekúṣe.
HIV yẹn tó sọ fún ìyàwó ẹ̀, tó sọ fún ẹnìbọ̀ yẹn, èèyàn burúkú ni.
God bless you, ma.
Pápá èèyàn ni. Torí pé bá mọ̀ pé ní àrùn yìí, nígbà tó máa fi kọ́ bọ́ ọmọ ọlọ́mọ, ọmọ tó yẹ pé
Mr. Bola Bọ̀tì, ẹ ṣé o, thank you for the sharing, ma.
Ọmọ tó jókòó jẹ́jẹ́ Ọlọ́run tó wá wá sílé ayé tó jẹ́ lọ kó wàhálà
Tó tẹ̀ pé wọ́n sáyé ẹ wá kó wọn sínú wàhálà, bẹ́ẹ̀ ni.
Èèyàn burúkú ni ọkùnrin yẹn.
Ọmọ yẹn á wá dàgbà, máa béèrè pé báwo ló ń ṣe ní HIV, á máa béèrè lọ́wọ́ wa.
Ní HIV.
Ẹ jẹ́ ká wà very careful.
A lot of people ló ní HIV bẹ́ẹ̀, but Ọlọ́run máa fìyà yẹn jẹ wọ́n torí pé ọkọ bẹ́ẹ̀ ni ẹlẹ́ni ni. Kò sọ pé woman yẹn kò lọ ṣe test sí, kò ní mọ̀.
Kò ní mọ̀, kò ní mọ̀.
Á lè máa sin kíní yẹn, á máa wò pé bóyá àìmọye àìsàn tí àwọn ọkùnrin ti kó láti ìtàtọ́ kó wá bá ìyàwó wọn lé. Àìmọye àìsàn tó kóbìnrin náà, obìnrin tó ń rí ṣàgbèrè tó ti kó wá fún bá ọkọ ẹ̀ lé. So the best bet ni pé tẹ bá ti mọ̀ pé you cannot go on with the marriage, then leave the marriage and kó bá àwọn ọmọ lọ́mọ. Simple.
Oníkálukú lọ lálàáfíà, ó better.
Well, ìtàn sọ pé ratio yẹn, no ratio yẹn, we cannot count the ratio. Everybody and most of the people, àtọkùnrin àtobìnrin ló ń ṣe ṣìnà.
Oníkálukú mọnú ààrẹ.
Wọn ló máa, olúkàkú ló máa mọ́nú ara ẹ̀. So advice tèmi ní fún gbogbo wa ni pé tẹ bá ti mọ̀ pé marriage yẹn ò work, instead of téèyàn kan máa fi kó bá life èèyàn, get out from it. Ẹ ṣé gan, kí n dúró báyìí.
Ẹ ṣé mà, God bless you, ma.
Ajíkẹ́ dúpẹ́, ẹ má bínú kẹ́ tó sọ tó ló máa tó bọ́lẹ̀ ẹ̀ sí.
Okay.
Mo fẹ́ try láti sọ fún àwọn èèyàn pé kì í ṣe sex nìkan ni wọ́n ti ń, torí bá ṣe ń sọ̀rọ̀, à ń sọ̀rọ̀ láti kọ́gbọ́n nípa HIV àti nǹkan tó ṣẹlẹ̀ yẹn ni pé òun ṣe orí sex nìkan ni wọ́n ti ń kó HIV o.
Ẹ̀yin a sì ń bọ̀ náà, a fẹ́ sọ̀rọ̀ lórí àwọn sharp object, àwọn nǹkan míì, àwọn blood transmission, àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn.
Ẹlòmíì ó lè jẹ́ pé obìnrin by mistake, ẹlòmíì lọ sí hospital, abẹ́rẹ́ rán ẹlòmíì, kò dẹ̀ mọ̀ kó wà lára ẹ̀, kò mọ̀. Ìmíì jẹ́ pé bóyá bí tó ti lọ sọ́dọ̀ bàbà, ẹ̀mí jẹ́ pé tó ti fa abẹ́rẹ́ rọrùn sí wọn lórí, ìmíì jẹ́ pé bóyá ẹ̀jẹ̀ gé ẹnìkan lọ́wọ́ bí tó ti fẹ́ help ẹ̀.
Or manicure or pedicure.
Yes, ẹgbẹ́ àwọn nǹkan báyẹn. So but ọkùnrin yẹn, ìgbà téèyàn bá ti wá discover tó wà nínú marriage, tó discover pé, àbí nínú relationship tó wá discover pé o ti ní kinní, a lot of time mo feel pé fear of abandonment àbí kíkiní yìí má bàjẹ́, òun ni wọ́n ṣe máa ń quiet, but it's not the best way.
Lọ́nà ní bàjẹ́.
It's not the best way. The best way yẹn náà ni pé kó o pé ìwọ ẹ ti bímọ. Irú case tó ṣẹlẹ̀ ń sìn, wọ́n ti bímọ. Kí ni worst case scenario? Obìnrin yẹn máa lóhùn ọ̀fẹ́ mọ́, kó máa lọ, but ó máa protect ọmọ tó wà nílé, ó máa protect ìyàwó lady yẹn náà. Ifá tó máa respect ẹ mọ́ ju gbogbo bó ṣe ń divorce ara wọn káàkiri. Kò dẹ̀ dúdú gbẹ́jọ́ ẹ̀ wá sórí pé ó ṣàlàyé fún ó kàn lè lóhùn ò lè cope, kó máa bá tiẹ̀ lọ.
Social media.
Táwọn èèyàn máa béèrè lọ́wọ́ ẹ̀ pé kí ló ṣẹlẹ̀, á kàn ní àwọn jà ni, kò ní lọ. But nǹkan tó ṣe fún lady yẹn, ó dùn ún and ó dẹ̀ máa dùn anybody. Why tó o ṣe lè sọ? And bẹ́ẹ̀ ṣe sọ náà, tó bá fẹ́ ṣe relationship pẹ̀lú àwọn èèyàn, ẹlòmíì lè lóhùn ò lọ sí hospital láti lọ check blood ẹ̀. Oníkálukú lo protection. Kò dẹ̀ ṣe protection tó máa já o.
Yóò máa já àbí tó máa dá lu o.
Because ẹlòmíì tó bá ti ní à ká tó fẹ́ra wa, ká tó ṣe, jẹ́ ká lọ lo, ká lọ sí kinní kan, ẹlòmíì máa ní kí ló mean, òun ò ṣe, kí o trust òun, ibi wá tún dá wàhálà lẹ̀. But oníkálukú ṣáà mọ̀ pé kì í ṣe sex nìkan náà ti ń get ẹ̀. Then téèyàn bá get ẹ̀, HIV kò ń ṣọjọ́ kú o, ó ti kọjá Kó dàbí ọjọ́
Tẹ́ ẹ bá ti meet anybody ma, ẹ bá wa clear, ẹ bá wa clear bí ma. Tá a bá meet anybody relationship, tá a bá ní kó lọ ṣe test, tó bá ti lóhùn ò ṣe, let's forget about the relationship. Ẹ jọ, ẹ jọ, let's forget about it.
So because ìwọ òun gan náà, kí ló tó ṣe máa lóhùn ò ṣe? Because ẹni the other side yẹn náà ṣe mọ nǹkan tó ń gbé bọ̀ ni. So better kí oníkálukú jọ ṣe kẹ̀dẹ̀ mọ̀ pé ẹ máa move forward Níbẹ̀.
That is it.
So kò ń ṣe pé bóyá wọ́n fi léyìí sọ pé bóyá àwọn èèyàn tó bá ní HIV wọn kì í ṣèyàn dáadáa àbí whatever. We are just saying pé nǹkan kan ló lè ṣẹlẹ̀ sẹ́ni ẹlòmíì lè dé lọ́la ń sìn kó lọ sí hospital kan ló ní cancer, ó dẹ̀ fún ní 6 months tó fẹ́ kú. So àwọn nǹkan míì wà tó burú ju HIV lọ. Diabetes gan ó burú ju HIV lọ. So tó bá yẹ pé èèyàn ó wá ní HIV yẹn, whatever nǹkan tó ṣẹlẹ̀ tó ṣe, lọ sí hospital, lọ máa gbógun ẹ, tọ́jú ara ẹ, kò dẹ̀ ṣe dẹ̀ jẹ́ káwọn ẹbí ẹ mọ̀, jẹ́ kí àwọn ọmọ ẹ mọ̀, jẹ́ kí ìyàwó mọ̀, jẹ́ kọ́kọ́ mọ̀, so that irú nǹkan tó ń ṣẹlẹ̀ lórí social media ń sìn kò ní í ṣẹlẹ̀ mọ́. So nǹkan tèmi ní láti sọ nìyẹn o.
Àwọn dá bí àwọn sharp objects yẹn.
Sharp objects yẹn, ẹ̀hẹ́n.
Àwọn
Ẹ jẹ́ kí n fún yín story kan mà.
Yes ma.
Amẹ́ríkà ló ti ṣẹlẹ̀.
Yes ma.
Ní swimming pool ni o. Àwọn èèyàn lọ wẹ̀ ní public swimming pool.
Ṣe ẹ gbọ́ báyìí?
Bí èèyàn kan ṣe release nìyẹn, sperm sínú omi yẹn nìyẹn. Gbogbo àwọn guests tó wà níbẹ̀ ló lóyún, tó lọ wẹ̀ nínú omi yẹn ní time lọ lóyún.
Bodily fluid.
Ọmọ bóyá ó ṣe ṣẹlẹ̀. Bí ó ṣe after lọ, ọmọ yẹn rí pé ó lóyún, ah, ah, ọmọ ra wọn rí o. Ọkọ̀ rí pé eléyìí kò bọ́kùnrin sùn, ó lóyún alcohol. Ẹ jẹ́ mọ̀ pé research èyìnbó ọ lè gbọ́ ọmọ bó ṣe carry research, bó ṣe lọ carry research yẹn nìyẹn. Wọ́n wá discover pé gbogbo ọmọ tó lóyún yẹn, most of them, they are virgin. Kò sọ́kùnrin tó bá wọn sùn. Wọ́n wá discover pé àṣẹ swimming pool tó ọ lọ wẹ̀ ní swimming pool kan, ibẹ̀ lọ gbé release sí. Ẹnìkan ló release sperm sínú swimming pool yẹn.
Ah. So báyìí ní egg yẹn wà fertile tó dẹ̀ strong, tó dẹ̀ lè wọlé.
Bàbá sáìdì bí báwọn ọmọ yẹn ṣe lóyún
Ó lè má jẹ́ regular sperm ni, ó lè jẹ́ pé wọ́n lo bọ̀bọ̀ yẹn fi ṣe ọmọ pé kò sí nǹkan táwọn Amẹ́ríkà ò kì í lò. Ó lè ti lọ oríṣiríṣi sí lára pé kó lọ try ẹ mọ̀ pé oríṣiríṣi nǹkan náà try láti ṣe every time. But I don't know what happened, but because ordinary sperm ẹ̀ ọkùnrin kò lè ṣerú nǹkan báyẹn.
Ah. Kó tó wà.
Ẹ jẹ́ wá sọ̀rọ̀ fẹ́ fàyọ ní sùn pé tó yẹ pé àwọn ọmọ yẹn àbíjẹ́ pé ọkùnrin yẹn ní ó ní HIV lára ń sìn.
Láì ṣe pé
Ẹ wá sọ fún mi pé ṣé àwọn ọmọ yẹn
ṣe máa gbà lọ ni wọn ọdẹ mọ̀.
Ò ní máa gbà nìyẹn.
Ok, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí n béèrè question kan. So téèyàn ẹni tó ní HIV tó wá ní cut, tó wá lọ wẹ̀ nínú swimming pool, bóyá ó ti ní cut kan tó ti ẹ mú kàn fẹ́ ẹ máa gbọ́ o.
Ó lè no, ó lè má kó.
Ẹ
Mi ò rò pé, I don't think pé ṣe mọ̀ pé It's in the blood, but ṣó lè kò lè survive kíní àwọn nǹkan tó wà nínú kíní tó ń transfer Virus yẹn, mi ò rò pé ó lè survive to that extent.
Àní ẹ máa gbọ́. Virus yẹn, virus yẹn. Ẹ jẹ́ ká ẹ jẹ́ ẹ jẹ́ kí ẹ jẹ́ Ẹ jẹ́ kí n put ẹ báyìí.
I'm not sure though. But I don't think so.
So bóyá ó ti ní cut yẹn tẹ́lẹ̀ tí kinní yẹn.
Ṣé inú, ẹ má bínú, ọ̀rọ̀ ní sperm yẹn, ṣé inú research lẹ tàbí ní news?
Wọ́n náà wọ́n sọ, wọ́n náà sọ.
News ni ó ṣẹlẹ̀ ní wọ́n ṣe research.
Bóyá ká Google ẹ̀, mi ò gbọ́ rí.
Bóyá ẹ bá wa Google ẹ̀.
Ṣe wọ́n bẹ́ẹ̀.
Ẹ lè Google ẹ̀.
Ẹ jẹ́ ká lọ bí pálẹ́rì.
Ẹ jẹ́ ká ẹ so ẹ máa.
Ṣe mọ̀ pé oríṣiríṣi infections ló wà.
Okay ma.
Àjíkẹ́ Dípẹ́ yìí náà máa mọ nǹkan tí mò ń sọ yìí.
Yes ma.
Tẹ bá dé inú hospital àbí tẹ bá débi kan, wọ́n máa sọ pé eléyìí droplets ni, eléyìí airborne ni, eléyìí different ni ló máa wà ń bẹ̀. So because nǹkan tí bacteria yẹn àti virus yẹn bó ṣe ń pẹ́ sí àti bó ṣe ń move, òun náà ṣe ń fún wọn lórúkọ oríṣiríṣi.
Yes, wọ́n strong jura wọn lọ.
Irú ẹ tó ní HIV ń sìn yìí, téèyàn bá ní HIV lọ́sípítù, wọ́n tilẹ̀kùn ẹ̀, wọ́n lo standard precaution ní bí ó ṣe máa care fún regular person ló ṣe máa care fún, because wọn expect pé tó bá fẹ́ gbẹ̀jẹ̀ lọ́wọ́ regular person gan, ó máa wọ glove sọ́wọ́. Àfi tó bá yẹ kó ti di stage pé ó ti di AIDS, ó ti ní tuberculosis, ó ti ń wúkọ́, wọ́n máa wá isolate onítọ̀hún yẹn. Torí ẹ̀ ló ṣe jẹ́ pé ẹ máa ráwọn èrò tó pọ̀ tó lè jẹ́ pé wọ́n ní HIV, yẹn ò lè mọ̀ because kò ṣe pé ó wà lórí wọn. Ẹlòmíì lè ní fún years tí nǹkan kan ò ní ṣe.
Tí ò bá tí di, tí virus ò bá tí Kìíní tí ò bẹ́ẹ̀.
Tí ò bá sì di tí CD1 àbí immune system wọn ò bá sì low.
Low, yes.
So nǹkan tá a ṣáà dára ìsọ ni pé ó nǹkan tó sọ yẹn, mi ò mọ̀, mi ò ka research débẹ̀ pé ẹ̀jẹ̀ yẹn máa.
Padà dé o. Èmi ò rí nǹkan tó jọ bẹ́ẹ̀ o. Mo ṣe mo bí ifá ní kò pọ̀ pé chlorine tó wà nínú omi gan lè jẹ́
Fa Naija lẹ lò, bóyá kẹ́ ẹ lò ti US.
Ifá US tí mo lọ, of course, ẹ mọ ibi tí mo ti ń pè.
Mo ń ṣe yẹ̀yẹ́ ni màá.
Yẹ̀yẹ́ Yorùbá dà.
Contact HIV through
Possible o.
Ẹ̀hẹ́, through omi àti because tẹ́jẹ̀ yẹn bá jábọ̀ gan, ó máa ti pẹ́.
There is no case of HIV transmission through swimming pool.
No, it wasn't HIV she's talking about. She said No, she didn't say HIV.
I didn't say that.
She said pregnancy.
She was talking about sperm.
Yeah.
Sperm kò lè survive.
Wasn't talking about HIV.
Sperm yẹn ò lè survive except tó bá yẹ pé wọ́n ń try wọ́n they maybe they were looking for evidence based something.
Research. Maybe they are doing research. Nǹkan tẹ́mi náà sọ nìyẹn pé ó possible kó jẹ́ pé
Ó yẹ kó wà lórí ibẹ̀, ó yẹ kó wà lórí Google.
Ẹ tí àǹtí bá tún bá wa rí i, tí wọ́n bá ti bá wa rí i, so any other aṣọ tá a bá ṣe show, a lè ṣe mọ gbogbo nǹkan náà, èèyàn ń kẹ́kọ̀ọ́ sí lójoojúmọ́, à ń kọ́gbọ́n sí lójoojúmọ́ náà ni.
Ẹ jọ̀ọ́, kí ni topic? Ẹ má bínú.
Nọ́ọ̀sì alábẹ́rẹ́ sọ pé kò possible, kí la tún wá lọ sórí Google?
Okay. Ẹ
Má lè lọ sórí Google, kó má ṣe pé gbogbo ẹ̀yin obìnrin tẹ́ wà bí tẹ́ bá lọ wẹ̀, ẹ́ máa lóyún o.
Nǹkan tá à ń sọ̀rọ̀ lórí ni pé family kan, ọkọ ti ní, yes, ẹ kalẹ́, ọkùnrin kan ti ní HIV for past 3 years, kò wá sọ fún family ẹ̀. Ìyàwó ẹ̀ wá lóyún, ó wá lọ fún antenatal, wọ́n wá discover pé lóyún, ó ní HIV. Wọ́n máa lọ, wọ́n wá ní kó lọ ṣe test fún family ẹ̀. Ọkọ ò ṣàfẹ́ ṣe, ọkọ ṣáà kò fẹ́ ṣe.
Ṣé ní Amẹ́ríkà àbí ní Nàìjíríà?
Later
Àjíkẹ́ dúpẹ́, bá wa gbé, ẹ bá wa gbé ọkùnrin Jíde gòkè padà, wọ́n kí wa pa kú iṣẹ́.
Irú ẹ̀ kan ti ṣẹlẹ̀ l'Amẹ́ríkà.
Ẹ̀hẹ́n. So
Patient mi lẹni yẹn, irú ẹ̀ ti ṣẹlẹ̀.
Ìyá.
Ìyàwó ò dẹ̀ mọ̀. Bẹ́ẹ̀ ni ìyàwó ń fáyà.
Ṣé l'Amẹ́ríkà yìí ni àbí ní Nàìjíríà ló ti ṣẹlẹ̀?
Ah, mo post ẹ̀ sílé ní ìjẹta, mi ìmọ̀ tó ṣe, bóyá Nàìjà náà lẹ́ni ẹ̀ wà, I don't know.
Ọmọ mẹ́rin ni wọ́n bí àwọn ará
Ó náà pé yá Nàìjà ló wà. Mo post ẹ̀ sílé ní ìjẹta, so mo ń bọ̀, ẹ máa sọ story yín, sister Àpèkẹ́ o. So
Ṣé ẹ ṣe live níjẹta ni?
Mi ṣe live, mo kàn drop ẹ̀ sílé ilé TikTok.
Oh, because I was waiting for your live. I didn't see it.
Ní ìjẹta yẹn mo busy gan. Ẹ wò, ẹ má bínú, ẹ pẹ́lẹ́ gan, ó pẹ́ mi, ẹ má bínú.
Monday, mo send message yín ní Monday ni.
Rárá, mo ṣe show ní Monday, mo ṣe show Monday.
Monday.
Yes, a ṣe show Monday. Wednesday nìkan la ṣe show. Wednesday nìkan la ṣe show. Ah. Ṣe rí nǹkan tí mo kàn fẹ́ ká clarify òun ni pé ká má fira wa sí danger. Any relationship tá a bá ti bára wa, ẹ jẹ́ ká protect ara wa. Then bí sis mi ṣe sọ, Sister Davo, tí a bá ti wà ní relationship kan, tá a bá ti rí i pé ibẹ̀ ò pay wa mọ́, ṣó yé yín, tá a rí i pé ọkùnrin yẹn kò wà capable fún láti take care family, ìdá máa sọ pé obìnrin lọ wá ń fi nǹkan kan kún un láti maintain ilé yẹn. Ṣe rí, níjọ́ tíjà bá máa ṣẹlẹ̀, wọ́n máa para wọn tán, máa gúnra wọn lọ́bẹ ni o. Ẹ wo issue ọkọ àti ìyàwó tán para wọn yìí, story yẹn la máa sọ last bọ̀, bóyá máa gbé wọ̀ bẹ́yẹn náà, kákúkú sọ papọ̀. Ṣé mọ̀ pé ọ̀rọ̀ pé ọkọ mi ń yàlè, ìyàwó mi ń yàlè, òun ni wọ́n bá débẹ̀, wọ́n bẹ̀rẹ̀ sí ní jà.
Ẹ jọ̀ọ́, ẹ má bínú, ẹ jẹ́ kí n fi àsìkò yìí àti mi time yìí kí n fi dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin members Àjíkẹ́ Dúpẹ́ lórí TikTok tẹ́ celebrate me for my birthday. Ẹ ṣé, mo dúpẹ́ o. Ọlọ́run á máa jẹ́ ká máa rí ohun rere láti máa bára wa ṣe.
Amen.
Mo dúpẹ́ lọ́dọ̀ yín o. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tí ẹ send message, prayer, everything that wish me happy birthday. Nǹkan ìdùnnú ò ní kúrò nínú ilé wa lágbára Ọlọ́run.
Amen.
Ayọ̀ lágbára wa máa ṣe lórúkọ Jésù.
Àmín o.
Amen.
Àwọn oníkọjọ́ ọlọ́jọ́ lọ.
Amen. Àmín o.
Ọlọ́run túbọ̀ máa fún ọdún kún ọdún wa lórúkọ Jésù.
Amen.
Bíbélì náà sọ, ó ní ká máa rántí ọjọ́ wa sí rere.
Bẹ́ẹ̀ni o.
Gbogbo ìgbà tá a bá ti ń rántí ọjọ́ ayé wa sí rere báyìí, ìbànújẹ́ ò ní wọlé ẹnì kankan wa.
Àmín, àmín Jésù.
Àní pé ṣe nù yóò ṣe bí ọmọ lórúkọ Jésù.
Amen, Amen.
Àwa náà á dàgbà, á dògbò, á fọwọ́ pẹ́rú, á dẹ̀ fẹ̀rìkì jóbi lórúkọ Jésù.
Àmín Ọlọ́run.
Ọmọ rere á tún wáyé tábìlì wa ká lágbára Ọlọ́run.
Àmín o, àmín.
Àsìkò tá a bá máa jẹun ọmọ, èèrà onífóúnjẹ wá bá wa nínú sàárè lórúkọ Jésù.
Amen o.
Wọn ò ní dúró ṣẹ́jú kan fún wa lágbára Ọlọ́run.
Àmín o. Àmín, àmín.
Ògùn Ọlọ́run á túbọ̀ máa Yọ nínú ayé wa o. Àní ká gógó ṣọdún ọdún yìí, ọdún ayọ̀ ní o.
Àmín, Jésù.
Gbogbo ìtọ́hùn tí ṣọ́ọ̀bù bá máa ṣe, agbára Ọlọ́run nípa ìfẹ́ tí àwa yóò rí tiwa ṣe lágbára Ọlọ́run.
Ọlọ́run ló máa ṣe. Amen.
Lágbára Ọlọ́run, lórúkọ Jésù, àní kábàámọ̀ lórí ọmọ o, àní sunkún lórí àwọn ọmọ wa, àní gbàwé àgbàtì lágbára Ọlọ́run. Ẹ ṣé, mo dúpẹ́. God bless you. Ènìyàn láṣọ mi o, ẹ̀yin gangan lẹ bá mi ṣe bẹ́ẹ̀.
Thank you.
Thank you so much. Thank you, everybody.
Ó jàre.
Àjíkẹ́ dúpẹ́, ẹjọ́ iná yín, ẹ rántí àwa tá à ń lògo àbẹ́wò ní fíta bùlàbùlà tẹ́ gbé síbẹ̀ yìí.
Ṣáná ṣáná wọlé ni.
Dáná wọlé.
Mo ṣáná wọlé ni.
Ó affect sight mi.
Ẹ wá lògo yín gbà náà.
Ó ti lògo.
Kò yẹ kó wọnú ìgò. Àbẹ́wò àgbà mi ni.
Ó ṣàánú àwa ojú ìgò báyìí.
Ó dẹ̀ jẹ́ ń yọ kú o. Èmi ò.
Àjíkẹ́ dúpẹ́, ṣé mo ẹ̀ṣẹ̀ ń link olórí sí picture tẹ send yẹn ni? Mi ò mọ bí mo máa ń rí olórí bọ̀, mi ò gbà tí mo kí wọn happy birthday àbí tó ń kí happy birthday. Mi ò tẹ̀lé ẹni tó jẹ́ bẹ́ẹ̀ ni, because mi ò orúkọ ẹ.
Sọ pé àwọn ni. Ah, olórí ni.
Mo ẹ̀ṣẹ̀ rí sìn ni. Ẹ pẹ̀lẹ́ ma, congratulations ma.
Thank you, ma. God bless you. Ẹ ṣé gbogbo.
Olórí ni, olórí wa ni, olórí tí a nù.
Ẹ ṣé gan. Olórí tí a.
Ẹ̀dá Olórí tí a nù. Ẹ̀dá lólè tẹ́lẹ̀ tẹ́lẹ̀ yọ̀ sátúbọ̀ yìí lójú.
Wàdà àti Fanta.
Ẹ́.
Àjíkẹ́ dúpẹ́, mo fẹ́ lọ sùn, ó yẹ sọ sórí.
Àwọn tó bá ti di July, a máa wá ganu sí i.
Kò sí wàhálà, kò sí wàhálà. Ṣé July ni birthday tí yín?
Má.
Ṣé July ni birthday yín?
No, July mo fi party sí.
Ah, ẹ kò, ẹ ṣáàjà tètè gbọ́, ẹ ṣáàjà ká tètè gbọ́. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá ti sí nínú ilé tí ò sí birthday yín bẹ́ẹ̀, kò sí bá a ṣe fẹ́ mọ̀ o. Ẹ̀hẹ́n. Lẹ́yìn tí ò bá ti sí birthday yín, kò sí bá a ṣe fẹ́ celebrate yín o, torí ibi la lè yẹ kí ibi la ti máa gbọ́ tó wọ́n á ní àbájì kẹ́ ń ṣojú ṣáájú o. Ẹ̀hẹ́, so ẹ jẹ́ ká mọ̀ o, ẹ lọ fi birthday yín sílé.
Ẹ bá celebrate ni màá blog yín.
Ẹ lọ wọ ẹ, mi ò mọ, ẹ lọ wà nínú ilé. Ẹ bá jẹ́ tàjì kẹtẹ wà ń bì, tẹ́ ẹ bá ti sí nínú ilé, kò sí bá a ṣe fẹ́ mọ̀. Many things tó máa ń lọ inú ilé ni kẹ́ ẹ jẹ́ ká mọ̀, ẹ send ṣé.